Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ tún kú dédé àsìkò yìí níbi tẹ̀tẹ̀ láǹfààní láti máa wò wá lónìí lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ètò náà ni ètò yín, Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó, níbi tí a ti máa ń wo àwọn ọ̀rọ̀ tó fẹ́ dàbẹ̀ ń pò ta kókó díẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Aguntaṣọ́ló, pírẹsẹ́ńtà agọ̀dẹ́ni ògbọ́n adẹ́rìn ìjàpọ̀jọ. Mò ń fi wákàtí kì í pé ẹ kú ìkàlẹ̀ sí orí ètò tòní. Gẹ́gẹ́ bí a ṣe sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá tí a fi ìbéèrè kan léde, ìbéèrè ọ̀hún sọ wípé kí ni Yorùbá ń pè ní ìhòòhò òòṣà? Kí ni Yorùbá ń pè ní ìhòòhò òòṣà? Àwọn èèyàn ti gbìyànjú láti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa láti fi ìdáhùn wọn léde. Ẹ jẹ́ kí n ka díẹ̀ jáde nínú àwọn ìdáhùn wọn ọ̀hún. Láti ìpínlẹ̀ Ọ̀ṣun, Akínọlá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní nǹkan tí Yorùbá ń pè ní ìhòòhò òòṣà ní ojúbọ, ojúbọ, ojúbọ. Tó, ẹ ṣeun gan ni. Bọ́lá ti tó láti ìpínlẹ̀ Èkìtì, ó ní imú, imú ló ń pè ní ìhòòhò òòṣà. Tó, ẹ ṣeun o. Yusufu láti Côte d'Ivoire, ó ní túbú ni Yorùbá ń pè ní ìhòòhò òòṣà. Tó, ẹ ṣeun gan ni fún àwọn àtẹ̀ránṣẹ́ yìí wọ̀nyí. Ìbéèrè tó sọ wípé kí ni Yorùbá ń pè ní ìhòòhò òòṣà? Ìhòòhò òòṣà túmọ̀ sí ihò imú. Ihò imú òní Yorùbá ń pè ní ìhòòhò òòṣà. Tó, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká tún pàdé ní abala yìí ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Kí n tó fi àwọn ojú àwọn àlejò mi hàn fún tòní láti bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Tí n bá padà dé, máa fojú gbogbo wọn hàn. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Tó, àlejò wa ti wà níkàlẹ̀, ó ti wà ní sẹpẹ́ báyìí. Àlejò wa fún tòní, ẹni tí ẹ mọ̀ dáadáa ni. Kí má wulẹ̀ fọ́nu, kí má ṣẹnu bólobòlo. Tó, ẹ jẹ́ kí n sọ orúkọ wọn káwọn tí kára wọn kan fojú ara wọn hàn. Tó, àlejò wa fún tòní, àwọn ni Ògúnlékè Samuel tí gbogbo yín mọ̀ sí Dókítà Ọlámídé. Ẹ dákun, ẹ bá wa káwọn ará lé.
Ẹ ṣeun atọ́kùn fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún gbà wá lálejò lónìí. Àníṣe mi ju tẹ́ bá ti pè wá ká wá.
Ẹ ṣeun tá a ti pè yín, ẹ jẹ́ wa.
Ẹ ṣeun, a dúpẹ́.
Tó, inú wa dùn láti rí yín lónìí.
Inú tèmi náà dùn láti wà ní ààyè.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun, a dúpẹ́.
Lórí ọ̀rọ̀ ibùdó ìfọpo tí wọ́n ṣe lánàá, ibùdó ìfọpo ti Dangote, kí ni ẹ rò pé ó jẹ́ ìrànwọ́ tí irú ibùdó ìfọpo yìí tó lè jẹ́ fún àwọn ọmọ Nàìjíríà?
Àkọ́kọ́ náà, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a rí ibùdó ìfọpo eléyìí tí yóò lè máa ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ti aládàáni, ó sì jẹ́ àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, because tá a bá wò láti ìbẹ̀rẹ̀, ìjọba náà ló ní àwọn ibùdó ìfọpo eléyìí tí a ní. Oore ọ̀fẹ́ tá a ní yìí, àdúrà wa ni pé ká má ṣì lò. Àkọ́kọ́ òun nù. Ẹlẹ́ẹ̀kejì, fún àǹfààní tí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n jẹ lórí ibùdó ìfọpo. Àǹfààní àkọ́kọ́ náà ni wípé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀gọ̀rọ̀ wa láàríṣẹ́ sí ibùdó ìfọpo yìí, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wọn ò ríṣẹ́ ní ibùdó ìfọpo eléyìí tí à ń sọ yìí. Iye àwọn tó ń wáṣẹ́ yóò dínkù lórílẹ̀-èdè Nàìjíríà.
Yóò dínkù.
Ẹlẹ́ẹ̀kejì, ìyóhùn tí wọ́n bá gbé gba ibi tí ó yẹ, Ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà yóò tún rú gọ́gọ́ sí i, torí gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀, ibùdó ìfọpo yìí náà ló fẹ́ẹ̀ tóbi jù ní ilẹ̀ adúláwọ̀.
Ọwọ́.
Aha, so níwọ̀nba àgbà tó sì ti jẹ́ pé òun ló tóbi jù ní ilẹ̀ adúláwọ̀ báyìí, a rí wípé ìpèsè epo wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àkọọ́lẹ̀ rẹ̀, ó lé ní 600,000 barrel per day, èyí ò garawa epo ó lé 600,000 ní ojúmọ́ lélẹ́yìí, tó sì jẹ́ wípé ká ní wípé wọ́n bá fẹ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ẹni, yóò jẹ́ kí ìrọ́jú kó dé bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí pé à ń wépo lọ sọ́tún, à ń wépo lọ sósì, àbí epo wọn lónìí, epo wọn lọ́la. Gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ tún ṣe sọ, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún Godwin Emefiele, bí ó ṣe fi léde, bàbá ní ibùdó ìfọpo ọ̀hún, wọ́n ṣe àfojúsùn pé yóò pèsè agbára iná ọba eléyìí tí ó tó 12,000 mẹ́gáwáàtì.
12,000
Èmi ò mọ bí ìyẹn ò ṣe fẹ́ wáyé náà.
Tọ́, torí mi gan fẹ́ béèrè pé èyí tán ti ní àwọn ibùdó ìfọpo tá a ti ní tẹ́lẹ̀, mi rò pé ó gbé 2,000 gan jáde, ká mọ̀ wá sọ pé ẹyọ kan tẹ wá tẹ ní ó fẹ́ ṣe ẹgbẹ̀rún méjìlá.
Ṣe rí nǹkan ẹyọ kan tí mo rí nípa ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ gómìnà báǹkì àpapọ̀ ilé wa iná ni pé ó fi ẹ̀tẹ́ lẹ̀ òun pàlàpàlàpà. Ajá ìrorò kò ṣọ́ ojúlé méjì, òun ni Yorùbá máa ń sọ. Àmọ́ ní ti Emefiele, ó fi iṣẹ́ tiẹ̀ lẹ̀. Ẹ mọ̀ kí wọ́n sọ pé gbàràn mi dẹ lẹ́rù, Yorùbá sọ pé ajínigbé ọkọ ẹni. Ó fi iṣẹ́ tiẹ̀ lẹ̀, ó lọ yọjú sí iṣẹ́ oníṣẹ́, because tá a bá wò dáadáa, àkọ́kọ́ ni pé ohun tó jẹ mọ́ iṣẹ́ gómìnà báǹkì àpapọ̀ kò jọ mọ́ṣẹ́ iná.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò ní nǹkan ṣe pẹ̀lú iná. Kò tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọba tiẹ̀ wá jáde, àkọ́kọ́ ó yẹ kó jáde láti ẹnu ẹni tí ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ iná ọba nílẹ̀ yìí, tàbí kó jáde láti ẹnu Dangote fúnra rẹ̀ tó ní ibùdó ìfọpo yìí, ẹ̀bù ìfọpo yìí. Ẹ̀ẹ̀kejì ni wípé orílẹ̀-èdè wa, Kainji Dam gan táyé ó ń pèsè iná ọba fórílẹ̀-èdè Nàìjíríà, kò pèsè 12,000 megawatt.
Megawatt tọ̀.
Kábọ̀ sí nítorí ibùdó ìfọpo ẹyọ kan. Ẹ̀ẹ̀kejì àbẹ́ ẹlẹ́ẹ̀kẹta náà ni wípé ibùdó ìfọpo mélòó lórílẹ̀-èdè Nàìjíríà ní? A ní ibùdó ìfọpo mẹ́rin. Látìgbà tí wọ́n ti ṣe gan, kò sí eléyìí tí wọ́n sọ pé yóò fún wa ní mẹ́gáwáàtì 1,000 àbẹ́gbẹ̀rún 2.
À ń bèlè tà sí.
Mẹ́rẹ̀ẹ̀rin lápapọ̀ gan, kò síbi tá a ti jókòó pé tó yóò fún wa ní mẹ́gáwáàtì 10,000 o. Abẹ́lẹ̀ ń tà sí ibùdó ìfọpo ẹyọ kan, ká máa wá ṣàfojúsùn pé yóò fún wa ní mẹ́gáwáàtì iná ọba tó tó 12,000.
Méjìlá.
Bí ọba tiẹ̀ wá rí bẹ́ẹ̀, kí ni báǹkì àpapọ̀, kí ni gómìnà báǹkì àpapọ̀ mọ̀ nípa ọ̀rọ̀ náà bá tó fi jẹ́ pé ẹnu tiẹ̀ Láti ń gbọ́?
láti gbọ́?
Kí ló dé ṣe àti gbọ́ tó jẹ́ pé ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ náà bá tó kẹnu bọ ọ̀rọ̀ ajé rí? Nígbà máa ń fẹ́ lẹ́mọ̀ṣọ́ èèyàn sọ, òun ni pé òun ló máa ń sọ ní ti ọ̀rọ̀ pé a yóò pèsè iná ọba tí ó tó 12,000 mẹ́gáwáàtì. Èmi ó sọ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n má ṣe àfojúsùn nǹkan tó ga tó bẹ́ẹ̀, kó má bàa di wípé nígbà tí ibùdó ìfọpo yìí bá bẹ̀rẹ̀ iṣẹ́, a wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹṣá, a wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ, látàrí pé a ti gbé ìrètí wa ga ju ohun tó yẹ kí ibùdó ìfọpo ọ̀hún kó ṣe lọ. Ẹ má gbàgbé pé ní ibùdó ìfọpo tá à ń sọ yìí náà, afẹ́fẹ́ gáàsì ó jáde, dísù ó jáde, pẹtrol ó jáde, gbogbo àwọn nǹkan yẹn ó jáde. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ká mọ̀ wípé ibùdó ìfọpo tí Dangote tó ní lóòótọ́ yóò ṣàǹfààní fún wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ ká má gbé ìrètí wa kọjá bó ti yẹ, torí Dangote yìí, iléeṣẹ́ Dangote ló ń ṣe sìmẹ́ǹtì lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ Dangote, wọ́n ń ṣe ṣúgà, wọ́n ń ṣe iyọ̀, wọ́n ń ṣe spaghetti, oríṣi, wọ́n ń ṣe ìṣáná.
Bẹ́ẹ̀ni,
Gbogbo àwọn ohun tí wọ́n ń ṣe wọ̀nyí, báwo ló ṣe ṣàǹfààní fọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà sí? Kí ni ìyàtọ̀ láàrin Iyọ̀ Dangote, iye tí Dangote ń ta iyọ̀ tiẹ̀ àti iyọ̀ tá à ń rà látòkè òkun àti iyọ̀ tí àwọn míì ṣe.
Ṣé lágbọ́n bí tẹ̀tẹ̀ dé yẹn, mo ní ìbéèrè kan. Ṣebí sìmẹ́ǹtì tí Dangote tó ń ṣe, tó ń tà fáwọn ọmọ Nàìjíríà, òun náà ló ń tà fún wọn ní Ghana. Èyí ṣe tí ilẹ̀ ti Ghana tó dínwó ju tiwa lọ?
Ju ti orílẹ̀-èdè Nàìjíríà Lóòótọ́.
Ṣe lọ́dọ̀ wa náà ti ń ṣe kí ni? Torí òun ló jẹ́ kí n máa béèrè pé irú ìrànwọ́ wo, irú àǹfààní wo gangan la lè rí jẹ gangan?
Ṣẹ́rí, tá bá ní ká wò èyí o, lóòótọ́, ṣe mọ̀ pé owó Ghana ju owó Nàìjíríà lọ?
Dáadáa.
Lọ́wọ́ tá a wà yìí.
Fífi.
Lọ́wọ́ tá a wà yìí, lélẹ̀ tó sì tó jẹ́ ohun tó bani lójú jẹ́ jùlọ wípé giant of Africa, òmìrán ilẹ̀ adúláwọ̀,
Odidi,
a tún ní àwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ tá a jẹ́ òmìrán fún, tó jẹ́ páwa là ń darí wọn, tí owó wọn tó ju tiwa lọ.
tó tún wá ju tiwa lọ.
Kódà owó Benin Republic nílẹ̀ ìwáyé nísìnyí, ó ti gbẹ́nu kọjá owó ilẹ̀ Nàìjíríà. Tá a bá wo bí àwọn èèyàn ṣe ń gbé pé iye tó ń tà ní Ghana pé 2,500 cedis, tá a bá ṣe sí owó ilẹ̀ wa, a rí i pé yóò máa wọ bíi 3,500 àbí 4,000 báyìí náà, bíi 3,000 tàbí 4,500, 4,000 báyìí náà. Tá a bá ṣe, mi ò mọ gbèdéke exchange rate yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ohun tá à ń sọ ni wípé owó tó máa fi gbé, ṣé mọ̀ pé ara àwọn ìṣòro tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé, ṣé ẹ ti tẹ́ ẹ bá ti wọ bàálù rí, ẹ rí i pé owó bàálù láti Nàìjíríà sí Kútọ̀nù sí Ghana ẹ kò tó owó bàálù láti Àbújá yìí sí Èkó nígbà kan, nígbà tó jẹ́ wípé owó bàálù ní inú Nàìjíríà tó bá wá wọ́n ju owó bàálù tá a fi ń lọ sí orílẹ̀-èdè míì lọ.
Èkó.
Ṣé mọ̀ pé àwọn nǹkan yẹn ó máa ń ṣàkóbá fún iye tí wọ́n ta ọjà, iye tó bá gbé ọjà láti ibi tí wọ́n ti pèsè rẹ̀ lọ sí ibi tí wọ́n ti fẹ́ tà, wọ́n ó fi owó tí wọ́n fi gbé láti ibi tí wọ́n ti pèsè lọ sí ibi tí wọ́n ti fẹ́ tà, wọ́n ó fi mọ́ iye tí wọ́n fẹ́ tà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàkọọ́lẹ̀, wọ́n ní ó dàbí ẹni pé iye tí wọ́n ń rà ní ibi tí wọ́n ti ń pèsè irú sìmẹ́ǹtì tí wọ́n rà níbi tí wọ́n ti ń pèsè rẹ̀ báyìí nísìnyí, ìyẹn ò ní Dangote company, iléeṣẹ́ Dangote, ó wà láàrin 2,500 sí 3,000. Nígbà tí wọ́n bá wá gbé dé ibi tí wọ́n fẹ́ tà, ẹ̀rì tí wọ́n máa tà ní 4,500, tí wọ́n máa tà lẹ́gbẹ̀rún 5,000. So ó jẹ́ ohun tó ń yà wá gan lẹ́nu pé èrè èlò làwọn alágbàtà yìí ń jẹ Lórí ẹ̀, lórí sìmẹ́ǹtì ẹyọ kan.
Ń jẹ lórí ẹ̀.
Nígbà tó bá gbé sìmẹ́ǹtì ẹyọ kan láti Ewékorò tàbí láti Dangote àbí ọba jánà bí àbí tẹ bá gbé dé irú Ìbàdàn, bẹ́ẹ̀ rà lẹ́gbẹ̀rún 2.5, ìyún 2,550 àti 500 náírà, 2,500. Tẹ́gbẹ́ dé Ìbàdàn, tẹ́ǹtà ní 4,500. Èló lẹ fi gbé débẹ̀? Èló wá ní Èrè.
èrè?
Aha, a rí wípé Dangote, irú iléeṣẹ́ Dangote báwo, mo fi sọ pé èrè tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan máa gbé ga ju bí ò ti yẹ lọ, torí iye tí ń ta sìmẹ́ǹtì ní Ghana tó bá ilé dínwó ju iye tí àwa tá a ní iléeṣẹ́ tí à ń rà lọ, ẹ rí wípé iléeṣẹ́ Dangote ti di iléeṣẹ́ tó jẹ́ pé a lè pé iléeṣẹ́ tó fẹ́ jèrè nìkan, tí è ṣe iléeṣẹ́ tí ó ń ro ti àwọn mẹ̀kúnnù, tó ń ro ti àwọn mẹ̀kúnnù. Tá bá dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pèsè ohun, èrè ìrètí wọn náà láti jèrè gọbọi. Kì í ṣe ẹ̀bi Dangote, ẹ̀bi ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni. Tẹ́ bá wo orílẹ̀-èdè Ghana, ṣé bí epo lásán là ń sanwó ìrànwọ́ lórí ẹ̀ là ń pariwo yìí? Ẹ lọ bèrè iye àwọn nǹkan tí ń sanwó ìrànwọ́ lórí ẹ̀ ní Ghana. Ẹ lọ bèrè iye àwọn ohun tó jẹ́ pé ìjọba orílẹ̀-èdè, ohun tó yẹ kí wọ́n máa tà ní 500 cedis, tó yẹ pé ìjọba orílẹ̀-èdè wọn ó ti máa san bóyá bíi 250 cedis, tó yẹ pé 250 cedis ni wọ́n máa làwọn ọmọ ilẹ̀ wọn máa rà á. Àmọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, á lóòótọ́. Ẹ wo epo tí Nàìjíríà bá gbé epo. Mo ṣiṣẹ́ ní, mo bá àwọn custom ṣiṣẹ́ nígbà tá a wà ní kékeré. A máa ń pọ̀ ní ajá custom ní ẹkùn ẹnubodè orílẹ̀-èdè wa Nàìjíríà ní Ogun State, ní Ìmẹ̀kọ Àfọ̀n, Ìlara lọ sí ẹnu ibodè sí Benin Republic.
Nígbà náà lọ́hùn tá a sì kéré, a mú ṣẹ̀ṣẹ̀ jáde iléèwé girama ńgbà náà tí a máa ń ṣe ajá, a máa ń pè wá ní ajá custom. Ìyẹn ni pé àwa là ń ṣe là ń ran àwọn custom yẹn lọ́wọ́ nígbà tí wọ́n bá ń rẹjú ní òru. Àwa la máa wà ní ojú títì tí a máa dá àwọn ọkọ̀ dúró. Nígbà náà mo ṣe àkọọ́lẹ̀ iye epo eléyìí tó ń kọjá lọ sí Benin Republic, epo tá a fọ̀ lórílẹ̀‐èdè wa o. Ẹ má gbàgbé pé àwa kọ́ là ń fọ epo. Kì í ṣe epo tí wọ́n ti fọ̀ o, epo tí wọ́n ti fọ̀ tán gbé wá láti orílẹ̀-èdè bòmíì, táwa lọ fi owó rà láti orílẹ̀-èdè bòmíì, tá a ti san owó ìrànwọ́ lórí ẹ̀. Iye táǹkà epo tó ń wọlé sí Benin Republic lójúmọ́ tí mò ń ṣe àkọọ́lẹ̀ rẹ̀, ìgbà míì mò ń ṣe àkọọ́lẹ̀ 114, ìgbà míì màá ṣe àkọọ́lẹ̀ 210 táǹkà epo tó ń wọlé sí orílẹ̀-èdè bòmíì, yàtọ̀ sáwọn tó ń lọ sí Ìlara, aláwọn tó ń lọ sí Ìlara tó yẹ pé bá a ṣe máa ń ṣàkọọ́lẹ̀ rẹ̀ lẹ́nu bodè rèé. Eléyìí tó ń lọ sí Ìlara wọ́n kọ, eléyìí tó ń lọ sí Benin Republic, ibi tó ń lọ ní Benin Republic á kọ. Tó bá ti wá kọ, wọ́n wàá gba owó tí à ń gbà lórí ti Benin Republic, ó yàtọ̀ sí owó tí à ń gbà lórí ti eléyìí tó ń lọ sí Ìlara. Àwọn aṣọ́bodè ni mò ń sọ yìí o. Nígbà náà lọ́hùn tá a sì kéré, àmọ́ kókó ohun tá à ń ṣe ńgbà náà, torí pé wọ́n pè wá, àwọn ò ní àníṣẹ́, àwọn òkè àlejò kò sílé. Irú èmi tó yẹ pé mo ní ìyá méjì, mo ní odidi àwọn àgbàlagbà méjì tí mò ń tọ́jú, tí mò ń tọ́jú ńgbà náà, á jẹ á mu. Àwọn màmá yìí ti dàgbà, wọ́n lọ oko. Èmi ti parí, mo parí iléèwé tán, okùn sáà kan tí ń lò. Wọ́n á rò pé ok, tí má ti dé ní ìrọ̀lẹ́ yìí, máa lọ lóru, yìí ń ṣiṣẹ́ òru mọ́jú, yìí ń gbọ̀nà skul lọ láàárọ̀ tí má ti dé. Gbogbo ìgbà náà, àwọn tòkunbọ̀, àwọn ọkọ̀ tí ń wọlé sórílẹ̀-èdè wa tá à ń pè ní tòkunbọ̀, àwọn ráìsì tó ń wọlé sórílẹ̀-èdè wa tá à ń pè ní tòkunbọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ́bodè yìí kò eléyìí tí ò bá fẹ́ gbà, tí ò bá fẹ́ san owó bó ṣe yẹ kó san, òun ni wọ́n mú èyí ń lápá bẹ̀rù. Nígbà tí Nàìjíríà bá ti wá san owó ìrànwọ́ lórí epo tán, tó wá jẹ́ pé iye tó ń kọjá tí Ìlara nìyẹn o, tí owó dè ní oko ń bẹ́ẹ̀ o, eléyìí tó ń gba Ṣakí lọ wà ń bẹ́ o, eléyìí tí ó ń gba sílẹ̀ Sókótó lọ, tó ń gbà lọ ibòmíì, ó wà ń bẹ́ o. Eléyìí tó káwá wo tàbá ní àṣẹ àkọọ́lẹ̀ papọ̀, á rí i pé iye táǹkà epo tó ń kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà lélẹ́yìí tá a ti sanwó ìrànwọ́ lórí ẹ̀, ó pọ̀ ju, ó fẹ́ pọ̀ ju iye tí àwa gan fúnra wa tí à ń rí lọ. Òun ló fi dàbí ẹni pé irú àwa tá a jẹ́ onímọ̀ nípa ọrọ̀ ajé báyìí, à ń sọ pé owó ìrànwọ́ tí orílẹ̀-èdè wa Nàìjíríà ń san lórí epo pẹtiró pé kí wọ́n yọ, kì í ṣe pé a mọ̀ pé tí wọ́n bá yọ yóò ṣàkóbá fún àwa mẹ̀kúnnù. Àmọ́ ńgbà tó jẹ́ pé n tó yẹ káwa mẹ̀kúnnù ó jẹ, bóyá yẹ ká jẹ ìdá 50, wọn ò jẹ́ ká jẹ ìdá 5. Nínú ìdá 5 ọ̀hún gan tún wá lélẹ́yìn, wọ́n tún ti gbà ń bẹ̀. So kákúkú wá rò pé kákúkú yọ, ká mọ̀ pé tó epo tó bá wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, owó wọn ni wọ́n fi rà á, ìjọba ò san. Ká ní pé ìjọba bá ń san owó ìrànwọ́ lórí olórí sìmẹ́ǹtì náà, ó ṣeé ṣe kó má tó bẹ́ẹ̀.
epo, Kó mọ́ tó bẹ́ẹ̀.
Àmọ́ owó ọ̀hún dà tí wọ́n fi san owó ìrànwọ́? Tí wọ́n bá tún san owó ìrànwọ́, ṣé é ṣe pé lè tí wọ́n ti san owó ìrànwọ́ lórí ẹ̀ láti máa kó lọ sórílẹ̀-èdè bòmíì tá tún lọ pé à ń lọ tà? So àwọn nǹkan wọ̀nyí ó tún wà lọ́wọ́ ìjọba àpapọ̀ náà, àti pé irú agreement, àdéhùn wo ló ń bẹ láàrin ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà àti iléeṣẹ́ Dangote? Ṣé àdéhùn ọlọ́pọ̀ èrè ni àbí àdéhùn mẹ̀kúnnù? Àdéhùn ọlọ́pọ̀ èrè wà, àdéhùn mẹ̀kúnnù wà. Nínú ọrọ̀ ajé, ìmọ̀ nípa ọrọ̀ ajé tí mo kọ́ nù. Tẹ́ bá ṣe àdéhùn ọlọ́pọ̀ èrè, ìyẹn ni wípé owó orí tẹ́ ẹ mọ̀ gbà yóò ju iye tí, àmọ́ tẹ́ bá ṣe àdéhùn mẹ̀kúnnù, tó bá yẹ kẹ́ ẹ gba 100 náírà lówó orí, torí pé a fẹ́ kọ́ ọmọ tà á ní 2,000, ọ̀dà owó orí rẹ eléyìí tó yẹ kó jẹ́ 100 náírà, a fún ọ máa san 50 náírà. 50 náírà tó kù a fi ṣe owó ìrànwọ́ lórí iye tí ó yẹ kó máa tà. Ó yẹ kó tà ní 2,000 tẹ́lẹ̀, ní ìsìn báyìí ó ti gbọ́dọ̀ di 2,000, àwọn ó ti gbọ́dọ̀ di 1,500. Àmọ́ ṣé ìjọba àpapọ̀, ṣé àdéhùn àwọn àti Dangote Company, ṣé ohun tó ṣé ti àwọn mẹ̀kúnnù ni àbí ti ọlọ́pọ̀ èrè?
Ṣẹ́rí lórí ibi tí ẹ bá dé yẹn, mo ní ìbéèrè kan ní orí ọ̀rọ̀ ayọ̀wó ìrànwọ́ lórí epo náà. Mo ní ìbéèrè kan náà níbẹ̀, àmọ́ ẹ jẹ́ sáré dókè lọ́hùn ká sáré ṣẹ́ wáìnì mu. Tá a bá padà dé, a ó tẹ̀síwájú níbi tí a fi kọ́ sí. Ẹ má yí kúrò ńbẹ̀, adé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli. Mo lérò pé tí ń gbádùn wa bí àdàbà láti bí ìṣẹ́jú bíi mélòó báyìí. Ẹ pẹ̀lú mi níbi mo tún ti ní àlejò mìíràn. Àlejò mìíràn ọdún náà ni wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kọ yín. Àwọn ni arákùnrin Ọpẹ́yẹmí Àmọ́sù. Ẹ bá wa káwọn ará lé.
Ẹ kú wájú.
Ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀ sọ́kọ̀ òjòpó. Tó níbi tí abọ́rọ̀dé lẹ́ẹ̀kan pẹ̀lú àwọn, mo tún ti rí gbọ́ wípé àwọn ìjọba àwọn náà ti ń dókòwò pẹ̀lú ibùdó ìfọpo Dangote báyìí, tó ti jẹ́ wípé wọ́n tún ní ìga tí ó pọ̀ jù nínú ìdókòwò yìí. Ṣé ká sọ wá sọ wípé ìjọba ti ń dọ́gbọ́n ta àwọn ọmọ Nàìjíríà fún Dangote ni? Torí kì í ṣe gbogbo wọn tó ṣe báyìí, ó dàbí ẹni pé wọ́n fẹ́ tà wá fún wọn.
Ṣe rí olóòtú, ẹ jẹ́ á wò báyìí. Mo ka ìṣèjọba tó ń bẹ lóde yìí sí ìṣèjọba aláìníkanṣe, ìṣèjọba aláìmọ̀ntókàn àti ìṣèjọba tara ẹni nìkan, pé tiwọn nìkan ni wọ́n mọ̀.
Ni wọ́n mọ̀.
Ṣe rí ìṣèjọba tí ó tó ṣèlérí fún wa pé táwọn bá ti wọlé o, gbogbo ibùdó ìfọpo wa ni ó ṣiṣẹ́. Ìṣèjọba òun wá ṣe, wọ́n á ṣèjọba fódìdí ọdún 8, Wọn ò rí ẹyọ kan ṣe nínú àwọn ibùdó ìfọpo.
8 gbáko.
The same ìjọba ló wá lọ ń dókòwò sínú iléeṣẹ́ aládàáni.
Tọ̀.
Ẹ rí wípé wọ́n ní èrò míì lọ́kàn. Ṣé ní gbogbo àwọn ìdókòwò tí wọ́n ń ṣe yìí yóò yà yín lẹ́nu pé ẹ pè mo wí gbogbo ẹ̀yin ará lé pé ńgbà tí ó bá fi di bí ọdún 5 sí 6, ẹ rí i pé ìjọba ò ní ní ìdá ẹyọ kan nínú ìdókòwò òun mọ́. Ẹ wàá wò pé owó tí wọ́n fi dókòwò jẹ́ kínní àná níbo ló lọ. Ẹ rí i pé àwọn tí wọ́n ń bẹ níjọba yìí àtàwọn kan wọ́n rò pé àwọn ni wọ́n ní ìdókòwò ọ̀hún. Èmi rí ìdókòwò yìí bíi ataniló tí ìtàn ní jẹ nìkan.
Tí ìtàn ní jẹ.
Gbogbo àwọn nǹkan yìí náà ni ó yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò fojú sí nígbà tí wọ́n fẹ́ dókòwò ńbẹ̀. Ta ni wọ́n sọ fún? Ṣé wọ́n sọ fún wa? Ẹ rí i pé wọ́n dìídì mọ̀ọ́mọ̀ ṣe é torí pé wọ́n mọ̀ pé nígbà táwọn bá kú òtán, kò sẹ́ni tí ó béèrè lọ́wọ́ àwọn mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò sí ní tó ní kíjọba àpapọ̀ ìdá 40 tí ìjọba àpapọ̀ bá ná sí orí ibùdó ìfọpo ẹyọ kan àbí méjì, wọn ò fi tún ṣe tán. Ẹ ń bọ́lá kí lẹ́yìn tí à ń sọ ni kì í ṣe pé bóyá pé ọ̀rọ̀ wọn fẹ́ tà wá fún ẹnìkan àbí nǹkan kan. Àwọn wo ni ó ní ìdókòwò nínú Dangote? Ṣé Dangote nìkan ló ní ilé iṣẹ́?
Òun nìkan kọ́.
Òun nìkan. Ṣé kì í ṣe àwọn tí ń bẹ ní ìjọba yìí náà ni ẹ lọ dókòwò síbẹ̀?
Àwọn náà ni wọ́n dókòwò
Àwọn náà lọ dókòwò síbẹ̀. Owó wa náà ni ẹ lọ fi dókòwò síbẹ̀ tá a tún pariwo bàbá rere, bàbá sà.
Wọ́n sì tún ń gbé fún wa ní ọ̀wọ́ góńgó.
Ẹ tún yá wò ó, èmi kàn fojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí ni o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ níjókòó. Ààrẹ tìlú dìbò yàn lọ́wọ́ ń kọ́kọ́ ń sọ̀rọ̀.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ wò, ó lè rí bẹ́ẹ̀ o, ó lè rí bẹ́ẹ̀, ó lè rí bẹ́ẹ̀. Àmọ́ èmi ń wò pé ẹ jẹ́ ká wo àwọn ìdókòwò gbogbo àwọn tẹ́ǹtì torí wọ́n jà, àwọn olóṣèlú tí wọ́n díje tẹ́ǹtì torí wọ́n jà, gbogbo wọn kọ́ ni wọ́n wà níbi ìfilọ́lẹ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹnìkan bára wọn jà nínú gbogbo wọn.
Kò sí.
Àtòbí o, àtàtìkù o, àti Tinubu, tàbí òsín mẹ̀mẹ̀. Ẹ ti rí wípé àwa ni wọ́n dìídì kan fẹ́ máa mú lẹ́rú, Mú lẹ́rú, mú lẹ́rú.
Mú lẹ́rú.
Nǹkan tó wá ṣe tó wá yà mí lẹ́nu ni pé báwo lẹ ṣe fún ẹnìkan láṣẹ pé ìwọ ló láṣẹ àti máa ṣe nǹkan tó yóò òyìnbó pè ní monopoly certificate? Bó lẹ ṣe fẹ́ nìkan láṣẹ, bó lẹ ṣe fẹ́ kórílẹ̀-èdè ọ̀wọ́n dàgbà?
Torí ní gbogbo Nàìjíríà, kò sẹ́ni tó tún ṣe gbogbo irúfẹ́ okòwò bíi eléyìí ti Dangote.
Ẹ rí i pé àwọn àṣẹ kan tí wọ́n ń fún iléeṣẹ́ Dangote, tíjọba ń fún iléeṣẹ́ Dangote, ó jẹ́ àṣẹ tó ń pa orílẹ̀-èdè Nàìjíríà la. Kọ́lọ́hún ọ̀dàkùn kọ́ ràn án lọ́wọ́. Àmẹ́mi mọ̀ wípé kì í ṣe pé wọ́n fẹ́ tà wá, bí wọ́n bá tà wá, ṣe bí Nàìjíríà náà la wà, àjọ wà ní àyín náà ni. Àmẹ́mi mọ̀ wípé kì í ṣe pé wọ́n fẹ́ tà wá, ìmọ̀tara ẹni nìkan àti àìbìkítà, àìmọ̀ tó kàn ìjọba tó ń bẹ lóde yìí, Òun ló mú tí wọ́n fi ṣerú nǹkan tí wọ́n fi gbérù gbèsè wọn.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ̀yin ará ilé, ẹ ti láǹfààní láti pè wá báyìí. Ẹ lè fi béèrè yín, ẹ lè béèrè lọ́wọ́ àwọn àlejò mi ní apá àlàáfíà mi tàbí ní apá ọ̀tún mi. Gbogbo ìbéèrè yín pátápátá ni wọn ó dá yín lóhùn ní rabandi gan. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Tọ́, àlejò mi, arákùnrin Ọpẹ́yẹmí, ẹ dákun, nígbà tán ni wọ́n fẹ́ yọ owó ìrànwọ́ ní June, oṣù kẹfà, ẹ dákun, ṣé yóò bùkún ọrọ̀ ajé wa ni àbí yóò fà wá sẹ́yìn, lẹ́yìn tá a ti mọ̀ wípé wọ́n ti ní àwọn gbèsè kọ̀ọ̀kan tán ti ní sílẹ̀, tí gbèsè tó ti kúnlẹ̀ rẹ́kẹrẹ́kẹ́? Owó ìrànwọ́ tó wá fẹ́ yọ báyìí, ṣé yóò tún jẹ́ kí ọrọ̀ ajé wa kí ó gbèrú sí ni àbí yóò tún dá wa padà síbi tá a ti ń bọ̀?
Ẹ ṣeun olóòtú. Èmi ò tí ì rí nǹkan tíjọba ti ṣe fún wa látẹ̀yìnwá tó ṣe wá láǹfààní. Nígbà tíjọba ń san owó ìrànwọ́, ó dàbí kí a fún akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Ẹ mọ̀ pé à ń ràn lọ́wọ́ ni. Ó rọ akẹ́kọ̀ọ́ òun lọ́rùn nígbà tí ó fi ń ṣe ètò ìkẹ́kọ̀ọ́ rẹ̀. Ẹ wá yọwọ́ sẹ́yìn wípé ẹ ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ fún un mọ́, bó lẹ rò pé yóò ti rí? Ẹ mọ̀ wípé yóò nira. Nítorí náà, ẹ̀tàn náà ló pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti à ń yọ sọ́bsidì ní o. Nígbà tẹ́ ẹ̀ ń san sọ́bsidì, owó ìrànwọ́ lórí owó epo, àǹfààní wo ló la rí jẹ ń bẹ̀? Nígbà tẹ́ bá wá yọ ọ́ tán, àǹfààní wo látún rí jẹ ń bẹ̀? Mo rántí ní ọdún mélòó kan sẹ́yìn, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní polongo, ìjọba ó máa tí wọ́n bá yọ owó ìrànwọ́ orí epo, ètò ẹ̀kọ́ yóò gbèrú sí i, igbá kan àwò kan yóò ṣe kinní kan sí i. Ẹ rí i pé bí orí ẹ̀tàn nígbà àwọn tí mo gbọ́, mo ní ìjọba mọ bí wọ́n ṣe ń mú aráàlú. Nígbà wọ́n bá fẹ́ gbé ètò kan síta, ọ̀nà wọ́n ń pè ní persuasion lórí iṣẹ́ wa, Láti fojú wa mọ́ra, láti jẹ́ kí láti sọ̀rọ̀ ní pẹ̀lú ọ̀rọ̀ dídùn.
fojú wa mọ́ra.
Ṣùgbọ́n nígbà tá a bá wá tẹsẹ̀ bọ́ tán, àwọn náà sì kúkú mọ ibi tí wọ́n ń lọ, ṣùgbọ́n àwọn aráàlú láàgbọ́n. Nítorí náà, ẹ má jẹ́ a máa gbọ́kàn wa lẹ́yìn pé ká gbọ́kàn wa sọ́lọ́run, káwa náà sì sa ipa tiwa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere lọ́nà tí ó fi gbà dáa.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká tún yẹ̀bá kúrò ní agbọ̀n ibi tí a dé òun lórí ọ̀rọ̀ ìyanisípò ti May 29 tí ń bọ̀ yìí. A ti rí wípé gbogbo awuyewuye lọ́tún lósì, wọn tí ì rí ibi kankan fi orí rẹ̀ lé báyìí. Ṣé ká wá sọ wípé tá a bá máa ṣe ìfinisípò ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, ṣé ká sọ pé ẹgbẹ́ òṣèlú A, ẹgbẹ́ òṣèlú B, gbogbo wọn ò ní sí lórí ìjòkó, àbí ṣé tó máa wá tẹ̀ wá wà lórí ìjòkó, ṣé ká sọ wípé wọ́n ti dọwọ́lẹ̀ fún ẹgbẹ́ tí gbogbo ìlú dìbò yàn ni? Ẹ dákun, ẹ jẹ́ ká sáré gbé pè yìí. Ẹ lú, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ ṣeun, ẹ kúrọ̀lẹ́. Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Tọ́, ẹ ṣeun gan ni sà.
Mo kí atọ́kùn wa.
Ẹ ṣeun sà.
Mo lè kí àwọn ẹja ńlá méjì tó gbé.
Wọ́n dáhùn.
Àwọn ọmọ kájẹ́ bíi 12. Ọlọ́run gbàdúrà wa o. Àmín. Ò ní bàjẹ́.
Àmín.
Torí mo gbádùn ẹ̀ púpọ̀ jù.
Ẹ ṣeun gan ni sà.
Ẹ rí owó rẹ̀ lọ́wọ́ epo.
Bẹ́ẹ̀ni.
Ìlàjì ń bẹ̀ wúlò fún ọmọ Nàìjíríà, ìlàjì lé wúlò fún àwọn orílẹ̀-èdè òkèèrè. Torí tó ń gbé lọ sí orílẹ̀-èdè òkèèrè, ó ju ti Nàìjíríà lọ. Owó yìí rẹ̀ lọ́wọ́ tọmọ Nàìjíríà á sì fi ṣe, kì í ṣe pé orílẹ̀-èdè òkèèrè. Àdúrà bákan ní síwájú Ọlọ́run pé Ọlọ́run tún ṣèjọba ìníjọba aláàánú gẹ́gẹ́ bá a ṣe máa sọ, yàtọ̀ fún ìtò kọjá, because nǹkan ti ṣẹlẹ̀ Nàìjíríà tó pọ̀ jù. Ìbára sì fi Dangote owó ẹ̀ lè pé 50-50 ni. Tí Dangote bá ní ìlàjì inú tí wọ́n fi ṣe ìbára sì yẹn, àwọn olówó wa náà sì ní ìlàjì inú ẹ̀. Ó kẹ̀rẹ́ kókò tí lábẹ́ bó ti lè kórí ní òrọ̀rùn jùgbà tí ó wà lọ́jọ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ lọ. Torí ìjọba àpapọ̀ tẹ́lẹ̀ àti mọ̀ pápá pé lágbára Ọlọ́run, Nàìjíríà ó dáa lágbára Ọlọ́run.
Àmín.
Èmi mọ̀ wípé kò ní mọ bábá yìí lọ.
Bẹ́ẹ̀ni.
Làwọn bàbá ti ní ẹni eégún lé kó mọ ọ̀rọ̀ jù. Fífi ń rẹ́yìn náà ní ra lọ́rùn. So Ọlọ́run ti pètò àníyàn Nàìjíríà.
Àmín.
Nàìjíríà ó dáa.
Àmín. Ẹ ṣeun gan ni sà, ẹ ṣeun. Tọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣé ká wá sọ wípé wọ́n dọwọ́ lẹ̀ fún wọn ni tàbí wọ́n kàn fẹ́ lọ ṣojú lásán?
Ẹ ṣe rí, lọ́dọ̀ tèmi, ohun tó ti wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òun ni wípé tí ìjọba mi ò bá gba ẹ̀, tí ó bá gbọ́wọ́, Tí wọ́n bá gbéjọba, tíjọba kan bá gbéjọba lẹ̀ fún ìjọba kan, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó bá wù wọn wà ń bẹ̀. Eléyìí tó bá sì wù kó pò wọ́n lọ, kò dí ìgbéjọba kalẹ̀ lọ́wọ́. Àmọ́ pé ẹgbẹ́ òṣèlú kan wà ń bẹ̀ náà kò tún sọ wípé wọ́n ju ọwọ́ lẹ̀. Ẹ̀tọ́ wọn ni Tó bá jẹ́ páwọn náà ní INEC kéde, àmọ́ ẹgbẹ́ òṣèlú tó kù wọ́n wà ń bẹ̀ náà.
láti wà níbẹ̀.
Ìyẹn wá pé wọ́n wà ń bẹ̀ yẹn ò sọ pé kí ilé ẹjọ́ kò fún ilé ẹjọ́ láǹfààní pé àṣẹ bẹ́ẹ̀ ti lọ bí ìgbàjọba rẹ̀ o, ẹ ti gbà ní, ẹ ti gbà nu rárá. Ṣe rí èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà míì ní kì í kún tó la fi máa wò pé torí pé lápájá kí lágbájá kú oríire, ó ti gbà pé ọ̀gá ló jẹ́. Ọ̀dà èmi àti ẹjọ́ ń dupò, ọwọ́ ajá mọ́ ẹ lọ́wọ́, mo wá kí ẹ kú oríire, kò sọ pé mo gbà pé ipò yẹn ò tọ́ sí mi. Tèmi náà tó bá jẹ́ pé mi ló já mọ́ lọ́wọ́, ó kì mí kú oríire. Ẹnì tá a bá jọ ń díje, ẹnìkan ni ó ṣe bẹ́ẹ̀ ni ó borí. And pé èmi àti ẹjọ́ ń jà nílé, àwa dé orí ètò, adẹ̀jọ́ fẹ́ ṣètò, kò sọ pé ká má jọ ṣètò náà, kò sọ pé ká má jọ sọ̀rọ̀ sí wa lórí ètò ara lórí ètò. Tá bá parí ètò, ká kọ̀ntínú ìjà wa. Pé wọ́n lọ síbẹ̀ o àbí wọ́n lọ síbẹ̀, ìyẹn ò sọ pé bẹ́ẹ̀ wọ́n ti juwọ́lẹ̀ àbí kíní. Bẹ́ẹ̀ lọ síbẹ̀, wọ́n ó gbéjọba fúnra wọn. Bẹ́ẹ̀ lọ bẹ̀, wọ́n ó gbéjọba kalẹ̀. Bẹ́ẹ̀ wá lọ bẹ̀, tí ilé ẹjọ́ bá ní pé òun lọ wọlé, òun náà ni ó wọlé. Bẹ́ẹ̀ wá lọ bẹ̀ jù bẹ́ẹ̀, tí ilé ẹjọ́ bá ti sọ pé tó ẹni tí wọ́n gbéjọba kalẹ̀ fún o kìí ṣòun, á tún kí ẹni tí ilé ẹjọ́ bá sọ pé tó ó jàre, á tún kí ikú oríire, wọ́n gbéjọba fóun náà kó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo kínní yìí ó ti létò. Kì í ṣe pé ọpọlọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà míì, òun ló máa ń dàbí ẹni èrò, kí n má sọ pé ọpọlọ èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, òun ló máa ń yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó yẹ kó máa ronú ìlọsíwájú, àwọn nǹkan tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ṣé wọn pé torí pé Òbí àti Àtíkù àti Tinubu wọ́n jọ lọ síbi ibùdó ìfọpo, ọ̀pọ̀lọpọ̀ tó ti gbé lórí Twitter pé tí ò bá sí ẹnìkan bẹ̀ ni kíní yẹn ò ní ṣeé ṣe, tí ò bá sẹ́nìkan bẹ̀, kí ni
Ìrònú yẹn.
Kí ló ní ṣe? Ẹ rántí gbẹ́gbà tí Dangote tó kí Tinubu kú oríire, àwọn alátìlẹ́yìn àwọn kan ẹ bá yarí pé ẹ ṣó yẹ kó kí kú oríire, ṣó yẹ kí ló ní í ṣe?
Kú oríire.
Ẹ má gbàgbé pé gbogbo àwọn olóṣèlú wọ̀nyí, wọ́n ní ọrọ̀ ajé àti ìdókòwò tó dà wọ́n pọ̀. Tèmi àti ẹ ṣe jọ wáyé, a lè mọ́ kíra wa fógún ọdún, ìdókòwò wa, ọjọ́ tá a bá fẹ́ jókòó ìgbìmọ̀, àjọ jókòó, àtúnjọ jẹun, àjọ irú àwọn nǹkan wọ̀nyí wà láàrin àwọn olóṣèlú. Kò wá sí olóṣèlú kan tí wọ́n jọ nìkan papọ̀, nìkan papọ̀, nìkan papọ̀. Ìjà tí wọ́n bá ń jà, ìjọ ojú ayé lásán ni. Bí wọ́n bá ti dé kọ̀rọ̀, ọ̀rẹ́ wa ò ní sórí búdákun pàṣẹ́ntéèjì mi dà, kọ́lọ́mù dákun kọ́ ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Àmọ́ láàrin èmi àti yín, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé tíjọba kan bá gbáyé tó bá gbé agbára lẹ̀, a ó rí ètò ààbò kan tí ó mẹ́ẹ̀.
Agbára lẹ̀.
Wọ́n lè ní Boko Haram ní lórí ìjọba ẹni, wọ́n lè ní banditry lórí ìjọba ẹni. Lórí ìjọba Tinubu, gẹ́gẹ́ bí a ti mọ̀ tí gbogbo ènìyàn ti sọ pé wípé yóò ṣe dáadáa, ó mọ àyínìkún àtàyínìpadà, ǹjẹ́ ẹ rò pé ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà á tún jẹ́ ohun tí wá fún lágbára tí gbogbo àwọn ọ̀rọ̀ rírùn bíi banditry àti Boko Haram àti gbogbo ẹ̀ tí ó lọlẹ̀, àbí míì lẹ tún rò pé yóò tún jáde?
Tí ó Lóòótọ́, èrò mi lè rẹ̀ yàtọ̀ sí ti èrò Ọpẹ́yẹmí Amọ́sùn, tí mo sì mọ̀ pé òun náà gbé èrò rẹ̀ kalẹ̀. Àmọ́ lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi, ẹ jẹ́ ká wo ohun tí ìṣèjọba tó ń bọ̀ ṣe. Ṣe rí ìṣèjọba tó wà lóde yìí, mo fi gbogbo ẹnu sọ wípé ìṣèjọba àwa la wà ń bẹ̀ ni. Ohun táwọn èèyàn mi bá ṣe àṣegbé tí ò yẹ kó rí bẹ́ẹ̀, ohun tó ṣàkóbá fún wa débi tá a dé rè, ká ní pé ìṣèjọba ìṣọ̀kan ṣé àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà wọn ò tí ì yapa tó báyìí rí láti bẹ̀rẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o, ìṣèjọba Buhari ṣe dáadáa láwọn agbọn kan o, ó ṣe dáadáa láwọn agbọn kan o, àmọ́ nípa ọ̀rọ̀ ìṣọ̀kan, àná ìṣèjọba Buhari náà ló fẹ́ẹ̀ kún orílẹ̀-èdè Nàìjíríà jù. Àkọ́kọ́ nù, ní agbọn ètò ààbò, ní abẹ́ ìṣèjọba Buhari náà ni ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló tí ì sọnù jù. Tíjọba míì bá wá gbọ́wọ́, òun náà ò ní fẹ́ kórúkọ òun ó tún wọnú ìwé ìtàn burúkú. Ẹ sì má gbàgbé pé àwọn tó ń ṣiṣẹ́ bíi Ẹ̀yà kan pọ̀ jù ẹ̀yà kan lọ. Nígbà tẹ́yà míì bá dé, ìṣòro tá a kàn ní ni pé kẹ́yà àti ó fẹ́ gun orí ìjọba yìí, kẹ́yà tí wọ́n náà máa sọ pé ẹ̀ àwa náà ti dé báyìí. Àmọ́ ìwọ̀n pé Tinubu ò ṣo níbẹ̀, torí Tinubu táwa mọ̀, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé bọ́ bá ṣe gbé wá láṣẹ gbé fún ẹ. Kò sì sẹ́nìkan tó lè control Tinubu, tó lè sọ pé báyìí ni ó ṣe mọ́. Bàbá àṣàlẹ̀ ní fún ara ẹ̀ lọ́tọ̀. Kò sẹ́nìkan tó wojú Tinubu pé yáyá bàbá ń tẹ́ ṣe rèé. Ìdí nu tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa àwọn ò wí pé ìṣèjọba rẹ̀ ó lè jẹ́ ìṣèjọba apàṣẹ wàá o, tí wọ́n dàbí ìṣèjọba bẹ́ẹ̀ ẹ̀ ń ṣèjọba ológun o. Àmọ́ ìṣèjọba ẹni tí èmi máa ń sọ pé tí ẹni tí mi ò bá lè tẹ́nìkan ò lè pàṣẹ fún bá ń jọba lé mi lórí, ó sàn ju kí ẹni tí ò lè dáṣe ara rẹ̀ pa kó ṣèjọba lé mi lórí lọ. Torí ẹni tí ó jẹ́ pé àṣẹ ara rẹ̀ ni n tó mọ̀ ni ó ṣe. Àmọ́ ẹni tó jẹ́ pé àwọn kan ní ń pàṣẹ fún, ọgbọ́n èèyàn bíi 10 ni wọ́n máa ṣe. Ó lè pàṣẹ léyìí, kẹ́ni tí kẹ́lòmíì tún dé pé ah, lágbájá ṣẹ̀mí, ó yá pàṣẹ léyìí fún. Àmọ́ ẹni tó bá ṣe òun nìkan, tó bá yẹ pé òun ní ń pàṣẹ, òun ní ọkọ̀ Júdà. Irú ẹ̀mí báyìí ní ìsìn, wọn ò sì lè ṣèjọba, wọn ò lè ṣèjọba, ìjọba ò lè kọrí jà mí.
Ǹjẹ́ mo fẹ́ kẹ́ ẹ dá sí ìbéèrè yìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ní lọ́kàn wípé ṣé mọ̀ wípé àwọn tí wọ́n ń ṣe agbésùmọ̀mí wọ̀nyí, wọ́n ń lò láti fi ba ìṣèjọba ara wọn jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rò pé irú rẹ̀ kò tún ní wáyé báyìí?
Gẹ́gẹ́ bí dókítà ṣe sọ, nǹkan tí mo wòye ni wípé ẹni tó bá fẹ́ kí ìlú ó tòrò yóò pe ọ̀tún, yóò pe òsì, wípé kí ni ohun tí ẹ̀yin ń fẹ́, kí ni ohun tẹ́yin náà ń fẹ́, kí sì ló fa làkàdí láàrin yín, tàbí kí ló dé tí ẹ̀ ń ṣe irú nǹkan báyìí. Irú ẹni tó fẹ́ kí ìlú ó tòrò nù. À ń retí kí Tinubu tó bá lè lo irú òye báwọn, nítorí àwọn ọ̀bàyéjẹ́ náà ló wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní bí náà ò bá ní awo kò ní lè gòkè odò. Àwọn kan náà ló wà nídìí màdàrú. Ṣé bí wọ́n ní wọ́n mú alága ìjọba ìbílẹ̀ kan tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kaduna, wípé òun ló ṣe agbátẹrù àwọn tó lọ jíyàn gbé, nítorí pé wọn ò sí nípò mọ́, gbogbo mùdùnmúdùn èyí tí ó máa ń dán wọn tẹ́lẹ̀ kò dán wọn mọ́, ẹ wá bẹ̀rẹ̀ sí ní dá okòòwò à ń jínigbé. Tí ìjọba tí ń bọ̀ lọ́nà tó bá lè wòye wípé kí nìkan ẹ jẹ́ ká mọ nǹkan tó jẹ́ okùnfà gbogbo làásìgbò tí ń bẹ ńlẹ̀ yìí, ìyẹn tó bá nìkan ṣe, kó má jẹ́ wípé bí ó ṣe ń rí látẹ̀yìnwá náà ní ó torí, ṣùgbọ́n à ń nírètí, a sì tún ń fi sọ́kàn tá a tún gbà á ládùúrà wípé kọ́lọ́run, nítorí nǹkan tí Ọlọ́run bá darí, tọ́lọ́run bá darí, yóò rọrùn ju nǹkan tó bá jẹ́ pé àwa la kàn gbé ìrètí wa sórí ẹnìkan. Ẹ má gbàgbé ní 2015, ah, Jonah ló ṣe o, Jonah ló ṣe o, Buhari ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn àríbi tí ó padà já sí. Torí náà, ọ̀rọ̀ ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ ká máa gbérètí wa sórí ẹ̀dá ènìyàn wípé òun ni mẹ̀sáyà wa. Wọ́n ti ń já akulẹ̀ látẹ̀yìn wa. Bí ó ṣe wípé ká fi ìrètí wa sọ́dọ̀ Ọlọ́run ẹni ẹlẹ́ẹ̀kejì, àwa gan pàápàá gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, ká sa ipá tiwa. Ọ̀nà wo làwa náà ń gbà tá a fi ń ba orílẹ̀-èdè yìí jẹ́? Ṣe báwọn ọmọ ìlú kọ̀ọ̀kan náà ni wọ́n ń gbé níbi tí àwọn agbésùmọ̀mí, àwọn tó ń jíyàn gbé tí wọ́n wà, tí wọ́n sì ń ṣàgbódegbà fún wọn, tó jẹ́ pé wọ́n mọ ibi tí wọ́n ń jí àwọn èèyàn gbé sí. Fún àpẹẹrẹ, nígbà tí wọ́n ní wọ́n jí àwọn èrò ọkọ̀ ojú irin lọ́jọ́sí, lára àwọn tí orí kó yọ, ó sọ wípé òun gbé ọ̀kadà láti ibi tí òun sá àsálàdé níbi tó, nígbà tó gbé ọ̀kadà, ẹ sọ fún mi pé ńbo ló já sí. Nígbà tí ó rìn títí títí, ó já sí Ṣùbà l'Àbújá ní Ṣùbà nítòsí níbí. Ẹnìkan ló sì júwe fún un wípé báyìí ní kẹ́ ẹ ṣe gbà á, tí ẹ bá tún gbà báyìí, ẹ kò sọ́wọ́ wọn. Ó túmọ̀ sí pé àwọn ènìyàn mọ gbogbo kọ̀rọ̀kọ́ ní gbogbo báwọn èèyàn ṣe ń rìn. Àwọn ọmọ Nàìjíríà náà ń ṣe agbódegbà fún àwọn èèyàn wọ̀nyí. Ìyẹn ní àwọn tó wá jẹ́ wípé kọ̀lọ̀ràn sí náà tí wọ́n tó jẹ́ pé ajẹ nídìí màdàrú, àwọn olóṣèlú, ẹ pè wàdà, nítorí wọ́n ní adìẹ dà mí lóògùn máa fọ́ ọ lẹ́yìn, èrè wo ló fẹ́ gbà ń bẹ́?
Ẹyin mélòó tiẹ̀ ló fẹ́ fọ́?
Ẹyin mélòó ló fẹ́ fọ́? Ó mọ̀ wípé nígbà tó ń fọ́ ẹyin òun, Ìwọ gan fúnra ẹ níṣẹ́ ṣe o. Nítorí ẹni tí ó dúró pé ò ní kọjá, ìbọn gan wà lọ́gbọ̀n gangan bẹ̀rù tí ò lè kúrò.
Wọ́n gan
Torí náà ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká jẹ́ ọmọ orílẹ̀-èdè rere, ká sa ipá tiwa, ká sì wá kún ìjọba lọ́wọ́. Láyé bàbá Ọbásanjọ́, wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ ṣẹ̀ríà dìde. Ọlọ́run gbé ọgbọ́n Ọlọ́run fún bàbá wọn nígbà wọn tí ó fi rí i pé ètò ààbò kò mẹ́hẹ̀. Nígbà tó dáyé Yar'Adua, àwọn Niger Delta dìde tí wọ́n ń jí àwọn èèyàn gbé nígbà wọn. Ẹ rí i pé Yar'Adua náà lo ọgbọ́n tó fi ṣe kínní. Bíjọba kan bá ti ń dé làwọn míì máa ń fẹ́ dìde, ṣùgbọ́n bí ọgbọ́n bá wà láti rí i pé àtẹ̀rí gbogbo àwọn nǹkan ọ̀hún bá tá a fi ọwọ́ rẹ̀ hẹ̀hẹ̀ mú. Ẹ má gbàgbé nígbà yẹn náà lóòótọ́ pé OPC náà wọ́n wà nílẹ̀ Yorùbá. OPC láwọn jà fún ẹ̀tọ́ Yorùbá nígbà wọn, ṣùgbọ́n bàbá sọ pé ẹ fẹ́ bà ìjọba jẹ́ mọ́ mi lọ́wọ́ àbí ẹ fẹ́ da àlàáfíà ìlú rú. Ó mọ bó ṣe ṣe nígbà tó fi wá dàbí ká ní pé àwọn èèyàn wò pé Ọbásanjọ́ kórìíra àwọn OPC. Torí náà ìpinnu láti yanjú ìṣòro tó wà ńlẹ̀ náà ni ìjọba yòówù tí ó bá ń bọ̀ ló gbọ́dọ̀ ní lọ́kàn.
Ẹ ṣeun gan ni. Ẹ bó tilẹ̀ wà wù kó kéré tó, ó ṣàyẹ kí àwọn ọmọ Nàìjíríà kan ní àwọn àfojúsùn díẹ̀díẹ̀ nípa ìṣèjọba tí ó ń bọ̀ yìí. Kí ni àwọn nǹkan tẹ́ rò pé kí wọ́n ní lọ́kàn pé ohun tá a kúkú bá pàdé rèé o, ohun tá a bá pàdé rèé? Kí ni àwọn nǹkan tí bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́ta tẹ́ rò pé ó yẹ kí wọ́n fi ojú wọn sí?
Àkọ́kọ́, lẹ́yìn Ọlọ́run, èèyàn náà ló kù. Àfojúsọ́nà ọrọ̀ ajé tó dáa.
Tó dáa.
Tinubu ó mọ̀ nípa ọrọ̀ ajé tábà pa ju gbogbo àwọn tó díje tọ́jọ́ díje lọ. Onímọ̀ nípa ọrọ̀ ajé ni mí. Tinubu, èmi ò ń ṣe ẹnìkan kó ó ń ṣàtìlẹ́yìn fún un, àmọ́ wọ́n máa sọ pé èèyàn dáa nípa ọrọ̀ ajé, Tinubu dáa. Àdúrà wa ni pé kó fi àwọn tí ó tọ́ sípò tí wọ́n lè bá a ṣe iṣẹ́ pọ̀ ní dáadáa. Àkọ́kọ́ ni ọrọ̀ ajé wa yóò rú gọ́gọ́ ju. Ẹlẹ́ẹ̀kejì, Tinubu mọ̀, ó lọ́gbọ́n nípa òṣèlú ju àwọn tí wọ́n jọ ṣèjọ, tí wọ́n jọ díje lọ. Tàbá parọ́ lókùn, ó lọ́gbọ́n òṣèlú jù wọ́n lọ. Ọgbọ́n òṣèlú tó níyì yóò fi gbé ìṣọ̀, yóò fi mú kí ìṣọ̀kan kó wà nínú ẹ̀yà gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà ju bá a ṣe yapa yìí lọ. Ẹ̀pọ̀ di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ṣẹlẹ̀ ètò ààbò, àbà àyàfi tí àwọn tó yàn sípò tí wọ́n bá tún fẹ́ ya kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá. Tinubu ní ìmọ̀ nípa ètò ààbò. Ó ní ìmọ̀ nígbà tó ṣèjọba nípínlẹ̀ Èkó. Ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn. Tinubu mọ bó ṣe mú àwọn ẹgbẹ́ kan, àwọn eléyìí, àwọn eléyìí, ó pa wọ́n pọ̀, ó sọ wọ́n dẹyọ kan. Ó sọ pé òun fẹ́ fún wa lágbára ni o. Ó wá yọ, ó ti pa wọ́n pọ̀ tán, ogun ó sì yàgá kó ní wọn, kò sẹ́ni tó lè, wọ́n ti di ẹṣin ní ìwé. Ó nímọ̀ yẹn tó lè fi ṣe, a sì a gbàgbọ́ pé ó yẹ kó lè ṣe. Ó tún wá jẹ́ nìkan táwọn wò pé ó nífẹ̀ẹ́ Ará ìlú yàtọ̀ sí ẹ hàn pé oní olókoòwò ni òun náà.
ará ìlú.
Kò sẹ́sìn nǹkan tó sì jẹ́ pé yóò dé olókoòwò tí yóò ṣèjọba tí ò ní wà sí àpò ara rẹ̀, àmọ́ yóò yàtọ̀ sí bá a ti ń bá a bọ̀. Kọ́lọ́run ó jẹ́ kí ó ṣe é bá a ṣe ń rò ó. Tó bá ṣe é bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ rí i pé èrè tá a máa jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò tiẹ̀ yóò yàtọ̀. Torí ẹ bá rántí ìpínlẹ̀ Èkó, ẹ mọyì èrè tó ń jẹ nípínlẹ̀ Èkó ní 3 billion. Ẹ wo iye èrè tó ń jẹ ní ìpínlẹ̀ Èkó lónìí. Ọgbọ́n Tinubu ni. Ẹ àwọn kan sọ kí àpò ara ẹ̀ ló ń kó sí gbogbo owó kan kìnnìkan kìnnìkan. Ṣé ẹ̀yin tẹ́ ẹ rí ìjọba ààrẹ Muhammadu Buhari, lóòótọ́ ó lè má ṣe dáadáa, tẹ́ ẹ rí kankan tó ṣe dáadáa, òní báyìí ó tún ti lọ ṣíṣọ lójú afárá Niger kejì, ẹ sì rí kó ṣe dáadáa. Buhari ó ti yọ ọ̀rọ̀ náà bá kúrò ní executive list báyìí, wọ́n ti sọ di concurrent list, ẹ rí kò ṣe dáadáa. Buhari ó ti yọ ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe kúrò ní executive list, concurrent list, kò ṣe dáadáa náà ni. Àwọn kan wà tí wọn ò ní rí dáadáa nínú ìṣèjọba, bó ṣe lè kó ṣe dáadáa tó, àwọn yìí àfi wọ́n lẹ̀ fọlọ́run. Àmọ́ pé ìṣèjọba tó ń bọ̀ yìí o, àwa mọ̀ pé ó ṣeé ṣe Tá a sì ń gbèrò wípé àwọn dáadáa wọ̀nyí, dáadáa wọ̀nyí á rí inú ẹ̀.
Tọ́, ẹ ṣeun gan ni oníyanṣe ọlọ́bẹ̀ ṣe èyí ò wù ká wí. Ẹ jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́, torí ẹlòmíì lè débẹ̀ kó ní ó wù òun kóun ṣe dáadáa, kóun gbé Nàìjíríà lọ sí ipò gíga, ṣùgbọ́n tí àwọn gbogbo àwọn tó bá rọ̀gbà yíká tó bá ti jẹ́ pé àwọn ni èṣù fẹ́ lò nǹkan, kò ní ṣeé ṣe. Nínú kọ̀rọ̀ yàrá yín níbi tẹ́ ẹ wà yẹn, ẹ kú ó lẹ̀kẹ́ gbàdúrà pé Olúwa bàbá wa fọwọ́ tọ́ ọkàn ẹni tó fẹ́ ṣèjọba yìí àti gbogbo ẹni tó bá rọ̀gbà yíká, torí tí Nàìjíríà bá dáa, á kàn yín. Kò sẹ́ni tí ò ní kan gbogbo ọmọ Nàìjíríà, kì í ṣe ẹni tó ṣe, kì í ṣe ààrẹ nìkan kọ́. Tó ẹ jẹ́ kí a fi àdàgbà ètò rọ̀ síbí ní wákàtí yìí. Mo lérò pé ti gbádùn ètò wa fún tòní. Tó ẹ jẹ́ kí dókítà kí wọ́n bá wa dágbére fún àwọn aráalé.
Ẹ ṣeun ẹ̀yin aráalé, ẹ àmọ́ pàdé ní gbogbo ìgbà náà, ní gbogbo ìgbà náà làwọn pàdé, kò sí pé Wọ́n bá tún di aago 8, àá tún pàdé.
Tó bá tún di alẹ́. Ó dára látọ̀dọ̀ tèmi níyàn pé ẹ̀mí àmúsùn ń dágbére wípé káfíńrì àtayọ̀ pàdé nígbà mìíràn.
Ẹ ṣeun gan ni. Ẹ a ò ní rí jù báyìí lọ lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli fún wákàtí yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọjọ́bọ̀. Ṣe ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti ọjọ́bọ̀ la máa ń ṣe ètò yìí ní dédé agogo 4 sí agogo 5 ẹ̀ la máa ń ṣe ètò yìí. Mo fi yín lẹ̀ pẹ̀lú ire àti ayọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí n tún ṣe bá yín ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Èmi ní tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.